Ba Bẹtin, àwọn bẹnu ma ya bia kan. Bubari nya, ẹwe. Ablechi azobu ji azobu ye wulola. Azobu, azobu, azobu. Mọ wẹ gbọ obla. Bẹ ye iná wọn mẹ gbọ bọ iná wọn. Yàrá bí gbọ na wà gbogbo. Báwo ye tẹ̀sí na sàgbé yẹ tún ẹ? Yẹ. Kú mọ ìyá wọn kẹ. Kú ọ̀sà tó yà wẹ̀ ẹ̀gbẹ́ amú. Nígbà yà kó bá igi gbogbo ayé. Bẹ̀tínà ká. Báyọ̀ báyọ̀ Bẹ̀tínà ká gbogbo ya. Gbogbo iná gbáyé. Jíwá iná jíwá gbọ́ jíwá yẹ. Ojú ọ̀sán náà sọ ẹgbẹ́ ya tiẹ̀ náà. Blebo ní aka Bẹ̀tínà. Bẹ̀tínà blebo ní aka ke. Láti bó wà ẹgbọ̀n àjẹ́ bó ní bó dá agbá ẹ̀ṣẹ̀ lè yàn bàbá yẹn yóò dẹ̀ bú ẹ. Yàn án náà wọn náà sọ̀rọ̀ yẹ bla ẹ mọ́ díẹ̀. Wọ́n yẹ bla yọ̀ yẹ dàgbẹ́ ẹ̀dẹ̀ ní ọ. Ọ̀jẹ̀ mọ́ ní jẹ́ ẹ̀ àwọn ẹ̀dẹ́rẹ́ ni ó. Tú èsì mọ̀ fún mẹ́nà yà wọ́n. Yé. Ọmọ Bẹ̀tínà bọ́lá. Bàbá yàn Bẹ̀tínà ká. Nígbà yà blebo ní aka. Bàtà ìgbẹ́ kó mi ní bàyẹ̀ gbẹ̀gbẹ̀ má já ògbà yà ní kọ́kú bí á nìyí ní kàkéyà. Àwọn àbúrò gbọ́dọ̀ kèyè wọ́n fi yàn ó. Ọblábí Bẹ́tìn asẹ́ ìpọ́n ọ̀sẹ̀ àgbègbè yọ gàyìndì àgùn o. Ibo kapitẹ́ni gbàgbé o, ibo bẹ̀nà sẹ́ẹ̀kì o, gàyìndì yàn. Ablechi azobu ji azobu ye wuzola. Azobu azobu. Nínú àná bú ọ̀gá yìí. Fún ní bú ọ̀gá ló. Tẹ̀yìn ọmọ ọmọ wọn gbé iná ọmọ wí àwọn. Tẹ̀yìn ọ̀gá ní àyè rẹ̀ màá kí lá. Dàdá wè bàbá bẹ́ẹ̀ bá ìlà gbè ní ìdájọ́ ńlá inú ayé tó yẹ ẹ́ sọ̀rọ̀ ní àbí náà mú yá. Iye gbé ọjà. Òun dá yọ gẹ̀ẹ́rì ìwé ìdáwé ẹwẹ́. Gbé ọjà ó jàgbé wé àwọn ọlẹ́jẹ̀ pẹ̀ yóò bá yóò ká lù ó jẹ́ ti lọ́ọ́ lù wá ó. Wọ́n tó mọ̀ ọ̀yá òun. Nínú ọmọ kan yàn wúwa gé. Bàtà wúwa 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 kúnlẹ̀ yìí. Òun ní kúnlẹ̀ yọ̀ jù ọ̀gbà mọ́ pé wọ́n. Iye kò parí lóò jẹ́. Tòde mọ̀ ọ̀yá òun o. Láwùyá àwọn obìnrin yà sọ̀sẹ̀ yẹn mọ́ àwọn. Dàgbé mọ́ jẹ́ wọn yọ̀ ọ́ dé. Lẹ́nu kan yàn wúwa gé jẹ́ lọ́wọ́ àbàyè. Tàwọn yàn pé wọn. Àwọn obìnrin yà sọ̀sẹ̀ mẹ́rin mọ́ àwọn yẹn. Báwo dọ̀ táyé yíge? Dọ̀ táyé ó lẹ́nà jàgbé ẹ̀wé àwọn. Ọ̀bùlà kàyà ní fún yàn. Kò fẹ́rí ìdàgbé ẹ̀wé wọn. Kò bàrí náà mọ̀ ọ́ jàgbé ẹ̀wé wọn. Bẹ́ẹ̀ yọ̀ bìlẹ̀ ní àgà. Yà ń bọ̀ ní àgbẹ̀ yẹ wọ́n yóò tún wẹ́. Numi wàjà wẹ́ tẹ̀ mọ́. Lọ́dà bẹ́ẹ̀ wà bí ọ̀hún anyẹ. Abẹ̀nà ọkùn abúlé dúró mọ̀ yí ọbẹ̀ yìí bọ́. Ìbò ní akáké. Nígbà ó dẹ́ kó bí àwọn bàbá o. Àwọn bàbá ayé kó ní àdìbà. Àti àfẹ́wò. Bóyá ọjà náà fẹ́ gbé ya tiẹ̀ náà. Bàbá yàn bẹ́ẹ̀ dín náà. Bàbá yàn bẹ́ẹ̀ dín náà. Ṣé yá jí owó dàda ní ọjà ìwẹ̀? Tẹ́bìlì mo ní akáké. Yàrá bẹ́ẹ̀ dín náà gbọ̀n yóò yége. Yóò lé bẹ́ ìfẹ́ sì gbè ní ayé. Bẹ́ẹ̀ náà mọ̀ dáhùn. Yóò dàgbà bó yóò bò. Ọ̀sẹ̀ gbẹ̀yà ìfún o. Bẹ́ẹ̀ sẹ̀gbẹ̀ mọ́ lù bọ̀ ọ́ pé ọmọ. Ọ̀sẹ̀ ṣe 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 aja aja aja. Anugbe yasi. Bẹ́tí na anugbe yasi ke. Yẹ. Ó gbogbo àṣẹ. Gbogbo ọ̀sẹ̀. My brother iṣẹ́ o. Olivia ṣẹ. Yíyadé àṣẹ o. Mílẹ̀ àṣẹ o. Ida. Ah, mílẹ̀ fọ́n ṣẹ o. Báyìí àṣẹ o lórí. Báyìí gẹ̀ẹ́dàwù lọ́jẹ̀ yìí. Bákúyà yìí. Wéyìí dìbò ẹ̀. Àwọn ṣẹ o. Yọ̀bì àbẹ̀tí àlówó jì àtòwò yẹ mọ́ sọ́lá. Àti àtòwò.